Ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Ayé Ọpẹ́ Yọ, olórúkọ púpọ̀. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò lọ́jọ́ títí òní? Ọmọ káàárọ̀ oòjíire. Ah, ta ló fi eléyìí, ta ló ṣe wá báyìí? Báwo ló ṣe rí báyìí? Ẹ máa ní kí ló ṣẹlẹ̀? Chief Sunday Igboho Òòṣà, owó baba dami, tí àwọn èèyàn kan ò mọ̀ wípé àkàndá ni, tó dẹ̀ jẹ́ wípé ẹni Ọlọ́run dá òun lọ̀rọ̀ arákùnrin yìí tí ò ṣe farawé rárá rárá. Ìyá mi, bá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, kí ló dé tí ogun yìí tó pọ̀ báyìí? Ta ló tún fẹ́ ṣe léyìí? Ta ló fẹ́ rò? Ta ló fẹ́ fa wàhálà sí àwọn ọmọ káàárọ̀ oòjíire lọ́rùn? Torí anything tó bá ṣẹlẹ̀ sí kan nínú wa, gbogbo wa pátápátá ló ṣẹlẹ̀ sí. Kí awuyewuye atótónu mi kó má bàa pọ̀ jù, ẹ jẹ́ kí n sáré lọ gbé àwọn fídíò náà wá. Please, tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa fi comment tí ń sílẹ̀ nínú comment section. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa like. Please, please and please, ẹ bá wa tẹ like lókè yẹn, ó máa ń ran àwọn videos lọ́wọ́ ni. Ẹ dẹ̀ bá wa subscribe tó bá jẹ́ nígbà àkọ́kọ́. Ẹ má gbàgbé láti fi comment sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, a dúpẹ́ o, àmọ́ lóore. Ẹ jẹ́ kí n lọ gbé fídíò náà wá. Let's go.
Táwọn èèyàn ará ilé o, àsìkò ọ̀gìnìntì yìí, òjò wẹ́líwẹ́lí lójoojúmọ́, ìtura lẹja ń gbénu odò, a ò kúkú ní mọ̀nira taya tọmọ àtọkọ níta wa. Ire lọ́tùn, ire lósì, ire níwájú, ire lẹ́yìn, àfilẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa ṣe gbogbo. Ẹ wá ní rí ohun pé sọnù bí ò ṣe bí ọmọ. Àmín. Ìròyìn ìtàkìjì ló ń dé sí ti ìgbọ̀nyìn o láti ilé iṣẹ́ amóhùnmáwòrán ìkànnì keje Tade School Entertainment News tí abalẹ̀ gùdẹ̀ sílẹ̀ àti òǹtẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Mádékúnlé ìtàjíkọ́ mo ṣe pààrọ̀ nínú òyìn òpẹ̀lẹ̀ kìí níbí.
Adékúnlé Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́ tí òjọ̀kà ti ń fẹnu ewúrẹ́ panu.
Ṣáájú, ẹ tẹ́tí sí àwọn kókó tó ní ìròyìn náà. Kókó ni o. Olúwo ṣé o, wọ́n ti dá àwọn olùkọ́ àti àwọn ọmọ iléèwé tí wọ́n jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ padà o. Ìròyìn yìí ló ń sáré kiri pápá bí ajá ọdẹ lójú ìwé 13 ìwé ìròyìn Káṣàmádúpẹ́ tí ó jáde lówùúrọ̀ ni o. Kókó ni o.
Ṣebí yiniyini kẹ́ni ó lè ṣe mí o. Arábìnrin ọ̀gá iléèwé tí wọ́n kó lọ tọmọ iléèwé ló fẹ̀mí ìmoore hàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lẹ ó rí kà lójú ìwé 29 ìwé ìròyìn Ọlọ́pẹ́lọpẹ́ yẹ ẹ̀rà ẹ̀ka o.
Níbẹ̀ bí mọ̀ nǹkan fìlẹ̀ tó fìdí nǹkan láì jẹ́ gbádùn àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìdùnnú ńlá gbà ló ṣubú layọ̀ àwọn ènìyàn, ará, ọ̀rẹ́, ẹbí tónílé tàlejò ní ìlú Ògbómọ̀ṣọ́ ní àná ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 10 oṣù keje ọdún 2026, níbi tí ọ̀pọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ọkọ̀ ọlọ́pàá àti ọkọ̀ bọ̀gìnì dúdú tí ó kó àwọn ọmọ àti olùkọ́ iléèwé kan ní Ahoro Èsíẹ̀lẹ̀ tí àwọn ọ̀daràn báńdíìtì ti jí gbé lọ láti ọjọ́ 66 sẹ́yìn, 56 days. Gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ló ń bá yín dúpẹ́ o. Ẹ kú àbọ̀, ẹ sì kú àjàbọ́ lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò èṣù òkọ́kù yìí, ajá tó relé ẹkùn túbọ̀ lọ́rọ̀ yín o. Ó yẹ ká kí yín kú oríire o.
Arábìnrin tí ó jẹ́ ọ̀gá iléèwé tí ó wà ní Ahoro Ẹ̀sìẹ̀lẹ̀ àti gbogbo àwọn ọmọ tí àwọn báńdíìtì yìí jí kó lọ ní ó ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Gómìnà Ṣèyí Mákindé, ọ̀gá ọlọ́pàá pátápátá ní orílẹ̀-èdè yìí tí í ṣe Ọ̀gágun Ọlátúndé Dìísù, àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọlọ́pàá tí wọ́n darapọ̀ mọ́ àwọn Ìrọ̀kùn Security Network pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ olórí wọn tí í ṣe Ọ̀gbẹ́ni Sunday Adéyẹmọ tí a mọ̀ sí Sunday Ìgbòho, owó baba Dami, Ìgbòho Òòṣà, òtòjú aláṣejù bomi gbóná, inú òmẹ́ni ó dáa, ajàfẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá nílé lóko. Ìyá yìí tẹ̀síwájú, ó ní àwọn àtàwọn ọmọ yìí mọ̀ lóore o bí àwọn ti wà nínú igbó kìjikìji nínú ọjọ́ 66 àti àwọn àtàwọn ọmọ kéékèèké yìí ò fojú rí àwọn àtàwọn ẹbí àwọn, ṣùgbọ́n ní báyìí, alhamdulilayi, gbogbo àwọn dúpẹ́ ojú tún rójú, ẹ̀mí tún padà rẹ̀mí. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣé púpọ̀, àmọ́ lóore o, ẹ ní sọnù tọmọtọkọ o, àmín.
Tó iléyá o,
bàbá màmá àtẹ̀yìn olólùfẹ́ Adésùkò Entertainment News, àwa láwọn máa wá ẹ̀ láti máa bá ẹ kúkú nínú gbé sọnù bí èṣèbí ọmọ ẹni bá ní amábọ̀ nìkan làwọn dé bá nílé o. Lágbára wáìdù lókè ẹ kọ́ fojú sọ̀rọ̀ fún àkọ́tà túmọ̀ títí ìgbà náà, àtàwa àtẹ̀yìn a ò ní gbọ́ para wa. Ó dàbọ̀, ká fi re pàdé o.
Ọ̀rọ̀ security oṣù ọ̀rọ̀ nǹkan tá a máa fi parọ́ o. Security kọjá nǹkan tí ìwọ tó ló dá ìrù ẹkùn lẹ̀ tẹ́ máa wá kóra yín lọ sínú igbó, tẹ́ máa lẹ́yìn fly drone. Is that the way they handle security? Abalẹ̀ Yorùbá jẹ́ o, tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa security, Yorùbá máa sọ̀rọ̀ ní àkàrà òǹpà ló kápẹ́ ẹ̀gbọ́ ògìrìwó ká mú yangan ká fi sá yangan ló máa fi dá yangan lára. Tá a bá sọ̀rọ̀ nípa ìjà agbára ẹni tó mọ̀ nípa security ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams kò láfiwé o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, òyòrò tó ń wò mí níbikíbi yóò tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ ọ̀rọ̀ mi, tẹ́ ti ń wo fọ́nrán yìí. Lágbára Ọlọ́run, ojú yín ò ní fọ́, etí yín ò dẹ̀ ní di. Mo gbàgbọ́ pé ẹ máa ti rí fídíò tí ó kọ́kọ́ play kọjá. Mo dẹ̀ mọ̀ pé fídíò ẹ ti lọ viral, ọ̀pọ̀lọpọ̀ náà ti rí i. Ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, lára àwọn ajá Gani Adams, lára àwọn ẹrú ẹ̀.
Lára àwọn òpònú tọ́jọ́ ń kóra wọn kiri nìyẹn, torí òpònú lèmi lè pè é, kò sí nǹkan mi tí mo lè fi qualify ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀gbẹ́ni yẹn fún rẹ̀ kò mọ nǹkan tó ń sọ. You see, when we are talking of security, òun fún rẹ̀ tó ń sọ̀rọ̀, Gani fún rẹ̀ tó ń dárúkọ àṣọ̀gá ẹ̀, kí ni tó mọ̀ nípa security? I don't understand. Wọ́n ń gbọ́n ìkúrú ọ̀rọ̀ pé kó tán láwo, ẹ̀yìn tún gbọ́n owó ẹ̀ sí i. À ń wò níwèé pé òkè kí ní ọmọ Nàìjíríà àbí ọmọ Yorùbá lápapọ̀, I mean Yorùbá lápapọ̀, pé ká lè jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ ṣiṣẹ́ kí Fúlàní má bàa gbalẹ̀ wa. Ẹ̀yin idiot kan, ẹni tó tẹ̀ dùn mí fún jù, bàbá àgbàlagbà kan tí ó gbẹ pẹ̀lú tó gbẹ pẹ̀lú gbogbo párí ẹ̀ báyìí, tó ń ṣépè fún Sunday Igboho. Wàláhì sọ́bìlẹ̀ làzín, èmi Comrade Adébáyọ̀ Balógun ni mò ń sọ̀rọ̀. I'm a comrade, I'm a prophet. Gbogbo èpè tí bàbá yẹn ṣe, ó lọ sórí àwọn ọmọ ẹ̀. Ọlọ́run alàyè ń gbọ́, torí mi mọ́ tó ń bí yín nú. Sunday Igboho ó ti dọ̀gá, ó ti dọ̀gá mọ́ yín lọ́wọ́, kò sí ní tẹ́ ẹ lè ṣe sí i, because nígbà tí ojú ń pọ́n ọmọ Yorùbá, nígbà tí àwọn Fúlàní ń pa àwọn èèyàn wa, olórí burúkú Gani Adams, ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi máa ń sọ, èmi fúnra mi pọ́n jókòó tí mo sọ, mo ti yẹ Gani Adams rí l'Abẹ́òkúta náà, mo ti yẹ̀yẹ́ ẹ̀ rí. Mo máa ń sọ, Gani Adams tó bá lóun jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ sápò ààrẹ àti sáwọn òpònú bí eléyìí tó sọ̀rọ̀ yìí, tọ́jọ́ kóra wọn kiri, tọ́jọ́ kóra wọn kiri. Níjọ́ tó ti ìjọ́ tí Gani Adams ẹ̀ ń pọ́n létẹ̀ ń sọ̀rọ̀, ìjọ́ tí ó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ni kókó ohun kan pàtàkì kan tó ti ṣe fúnlẹ̀ Yorùbá? Torí mi ò rí. Kó tó di pé Sunday lọ sí Ìgàngàn, ó mà ti pẹ́ ìtọ́ mà ti ń pa ìran Yorùbá tó lórí burúkú ọ̀gá yín àtẹ̀yìn ìsọ̀ǹgbì ẹ̀, tẹ́ẹ̀rí nǹkan kan ṣe sí, tẹ́ẹ̀rí nǹkan kan sọ̀rọ̀. Ṣé èèyàn máa jẹ́ jagunjagun gidi, apẹ̀rẹ̀ ní jagunjagun gidi, á ṣẹ̀ máa dúró pé kán ṣígun fóun, á ṣẹ̀ máa dúró kí gómìnà gbogbo ìyà tẹ́ ń sọ wípé ó jẹ tí gọ́ọ̀mẹ̀ntì gbó kọjá àyè ńgbà yẹn ni, ó kọjá àyè nígbà yẹn ni. Kì í ṣe gbágbá pé kínní olóbùkẹ̀ á tún máa sọ̀rọ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣó ń ṣe ẹgbẹ́ yàrá ìyá ẹ̀ ni? Mi wàhálà ìmoore ni Gani Adams. Gbogbo ohun tí Gani Adams jẹ́ lẹ́ni, ọlá Ọlọ́run, ọlá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, president wa yìí ni o. Ọlá Ọlọ́run, ọlá Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu, president wa yìí, òun ló fi jẹ́ gbogbo tó jẹ́ lẹ́ni yìí o. Olórí púpọ̀ tún sì ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa, ó tún sì ń kẹ́gàn Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ president wa. Ìyẹn lẹ́ máa tún mọ̀ ẹ́ pé olóbùkún ni Gani Adams fúnra ẹ̀. Ẹni ẹ̀kọ́, ẹni ègbé ni, ẹni ègbé ni, ẹni ẹ̀kọ́, ẹni ègbé ni. So ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò ló jẹ́. Kò sí nǹkan kan tí ọmọ Yorùbá benefit lára ẹ̀. Anyway, kì í ṣe Yorùbá gẹ́gẹ́ bí tán tá a gbọ́ nípa ẹ̀ dáadáa. Yes, èmi tí mò ń sọ̀rọ̀ àmì Comrade Adébáyọ̀ Balógun, I'm one of the leader of Yorùbá nation nílẹ̀ Yorùbá ń bí. Táwa ti jà, tá ti jà fatafata, tá a ṣe oríṣiríṣiríṣiríṣi. Èèyàn gidi òun ni Sunday Igboho, nítorí pé nígbà tí ojú ń pọ́n ọmọ Yorùbá, àwòdì Sunday Igboho ó bára. Nígbà tí Sunday Igboho dìde tó lọ sí Gàngàn, ibo ló lórí burúkú Gani Adams wà? Lẹ́yìn ìgbà tó lọ sí gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń pè gan, ọmọkùnrin yìí náà ló kúkú ń jáde, ló ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Ẹ bá mi pọ́n fọ́nrán, ẹ jẹ́ kó lọ káàkiri. Èmi ẹ̀gbọ́n Sunday Igboho ni mo jẹ́, bàdí ẹ̀ ni mo jẹ́, èèyàn mi ni Sunday Igboho, ọmọ gidi dẹ̀ ni Sunday Igboho. Very humble human being ni Sunday Igboho, very very humble human. Mo sì sọ̀rọ̀ ìkọjá láàrẹ̀ fáwọn, mo lé mẹ́ Sunday Igboho, mo ní àti gbogbo ìgbà tá a bá yẹra wọn náà wọn báyìí, mo ní kò nàró kí mi rí, ó máa tẹríba báyìí pátápátá kí mi ni. Ṣé mo tó Sunday Igboho bí lọ́mọ ni? Olódùkú Gani Adams, how old is him? Ọdún kan péré ló gbà lọ́wọ́ Sunday Igboho náà. Wèrè a máa fẹ̀gẹ̀ kiri, a máa gbọ́pa wèrè kiri. Tí ẹ ti bàjẹ́ already. Àwọn òde check àwọn tó tún polongo ẹ̀ káàkiri pé kó má wulẹ̀ sọ̀rọ̀ mọ́ rárá. Ó tún sì ń fún wọn ní ẹ̀gún, ó tún sì ń tẹ̀lé pé kó tún sì máa sọ̀rọ̀ lórí fọ́nrán káàkiri. Ọmọ ẹ̀gbọ́n bá tiẹ̀ jẹ́ sí ni, wọ́n bá tiẹ̀ jẹ́ sí ni Gani Adams, wọ́n bá tiẹ̀ jẹ́ gidi sí ni. Gbogbo àwọn èèyàn ṣàǹkó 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 láwọn èèyàn gidi. Alhaji Saheed, ṣé bó ṣe kò lẹ́sẹ̀ bọ́ nígbà kejì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó bínú kò lẹ́yìn ẹni bẹ́ẹ̀ ni ó tẹ̀lé Sunday Igboho. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ kan wà tá a máa ń gbè ní Ìṣọ̀lá, bó ti bá ọmọ ẹ sọ̀rọ̀ kọjá láàárọ̀ yìí.
Ọmọ yẹn lára àwọn ọmọ gidi nílẹ̀ Yorùbá tá a ní ní Ireland ni olóbùkún Gani Adams. Nígbà tí wọ́n gbé contract fún pé kó máa ṣọ́ rail tó wà ní orí Third Mainland Bridge táwọn olè lọ ń jí kó, nígbà táwọn ọmọ ìfẹ́sì àwọn olè tí wọ́n máa àwọn olè yẹn, tí wọ́n mú bí ayé kan balẹ̀ nù wọn, tí àwọn èèkàn fò sómi, tí wọ́n lọ sọ fún àwọn ọlọ́pàá. Nígbà táwọn ọlọ́pàá kó boys yẹn, àwọn boys yẹn, ìyá àwọn ọmọ OPC yẹn gbà yẹn, ìyá àwọn ọmọ tó padà kó lẹ́yìn ni mo sọ yìí ó. Nígbà tó kó àwọn ọmọ yẹn, ṣé bí àwọn tó lu ọdún 7 7, ọdún 8 8 ní prison yard wà nù wọn, tó lórí púpọ̀ ga ìtẹ́ ìpè ní Gani Adams tó dì náà àwọn ọmọ ọlọ́pàá tó mú káwọn ọmọ yẹn kúrò lẹ́yìn ẹ̀nìyẹn tó fi wájọ́ ní àwa. Torí ẹ̀yin tẹ́ ẹ̀mọ̀tọ̀, ẹ̀yin tọ́pọ̀lọ́ yín ti dàrú. Mo rò pé gbẹ̀yìn tí ẹ̀ jáde lórí ọ̀rọ̀ ẹ̀ bó ṣe jáde, this idiot tó ṣe pé ẹ̀kọ́ gìrìwò ló ń ṣe kíní kan gìrìwò òpònú. Who are you? Nígbà tá a ti ń jàjàngbara, mi rí ẹ rí náà, mi ìjẹ̀mú ẹ rí. Ó wá ń sọ̀rọ̀ pé ẹ Sunday Igboho kó wẹ̀ wọ́n náà wọ́n ẹ mọ́ra yìí. Tani yàrá ya tiẹ̀? Ọmọ ta ni wọ́n nílẹ̀ yìí? Ta ni yàrá ya nílẹ̀ yìí? Ọmọ ta ni ẹ nílẹ̀ yìí tó ṣe pé ẹ kó wú ẹ ẹbọ ẹbọ tó ẹbọ kó sọ̀rọ̀ òpònú? Wá sọ̀rọ̀ bí i pé ìwà Sunday Igboho ẹjọ́ fèsì ara. Who are you? Tẹ̀mí náà ti fún ní ẹ̀gún kéde kan, kó ẹ̀gẹ́ sí wèrè tó wọ̀ ó ṣapá báyìí. Mo rò pé ó yá wèrè, mo rò pé ó yá wèrè. Sòtò yẹn wọ́n bá sọ̀rọ̀ nípa security, ọ̀gá ayé òun mọ̀ nípa security. Ṣó mọ tó pè? Ṣó mọ nǹkan tó pè ní security? Èmi tí ń jókòó yìí, ń tí mo mọ̀ nípa security, ọ̀gá ayé òun wọn kọ́ ta ẹ̀. Ìyá tó bí èmi sójà ni, bàbá tó bí èmi sójà ni, fúnra mi lọ fún training sójà. Ṣé you understand? So ọ̀gá yín yẹn kò mọ anything nípa security, òpònú. So ó dìgbà tó bá pa gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tán, sọ̀rọ̀ mi yé yín, tó sì ń tọ́ pé ẹ̀kọ́ sí níjọ́ tó gbẹ̀ni ti disappoint mi jù, níjọ́ tó invite òpònú ẹ̀ ní TVC News, tí wèrè sọ pé ẹ tó bá ké ẹ jagun, ẹ tó bá máa ṣí ogun ẹ ní ilé gbàgbé ọjọ́ náà, ó ní 400 men máa dúró lápá ọ̀tún báyìí, 400 men máa dúró ní apá òsì báyìí. Ogun gẹ́gẹ́ bí aṣíwájú ogun wàá wá gẹ̀ṣin, wàá wá láàmú wo mo gbé lóbùkún ní bọ̀bọ̀ yìí sẹ́rí mo ní ajagunlélé yìí o. Ojú ẹ̀ ní Gani Adams rẹ̀ tó disappoint rẹ̀, tó disappoint ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Nígbà tí wọ́n bá sọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ yẹn lẹ́nu, wọ́n ń pa ọmọ Yorùbá, oní kí wọ́n tó lè jáde kí wọ́n fún ẹ lówó kan, kí wọ́n tó lè jáde kọ́ fún ẹ níbọn, kí wọ́n tó lè jáde kọ́ fún ẹ níbọn. Ṣé Sunday Igboho béèrè anything lọ́wọ́ ẹni kó tó jáde? Ó tún sọ fún Governor Ṣèyí Mákindé, ó lóun ò béèrè anything, ó ní wọ́n kàn ṣáà fi òun sílẹ̀ kàn ṣáà jáde. Mò ń gbàládùra Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, gbogbo ibikíbi tó bá wà, wà á máa lálùbáríkà ni. Ó ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí, ọwọ́ ayé ò ní mú ẹ. Gbogbo táwọn Gani Adams àtàwọn sọ gbé ẹ, gbogbo èrò tí wọ́n bá pè nítorí tiẹ̀, àwọn ló máa dá padà lé lórí, nítorí pé kékeré báyìí ló lékè igi, òjòrò báyìí ló lékè omi, òṣùbàtà báyìí ló lékè odò. Sunday Igboho, èmi àti àjọmọ́lékè gbogbo àwọn olórí burúkú yìí ni. Ìwọ fọ́sẹ̀ jẹ́ kó máa ṣòṣì tó ń ṣe, jẹ́ kí wọ́n máa ṣòṣì tó ń ṣe. Sọ̀rọ̀ mi yí ẹ, ìwọ ti lékè, o ti lékè, àwa ti lékè, àwa ti lékè. Sọ̀rọ̀ mi yẹ, fi Gani Adams lẹ́pẹ̀ láwọn olóṣù burúkú tó ń tẹ̀lé kiri, àwa ti lékè wọn. Ṣé wá rí bàbá olódùkú onípáàrí gbígbẹ tó ṣe pé orí burúkú tó ń rabàtà rabàtà, bóyá ní jẹta bí jẹrin àbí ní last week yẹn sórí Sunday Igboho, gbogbo èpè tó ṣẹ́yìn yẹn, mo kó báyìí lápapọ̀ báyìí, mo kó sórí bàbá yẹn àti gbogbo àwọn bí àti gbogbo àwọn ìran ẹ̀, wọn ò ní jọ jìrì. Bẹ́ẹ̀ mo sọ. Ẹ pé fọ́nrán ẹ̀jẹ̀ kọlọ káàkiri kókó Gani Adams fún rẹ̀ lára dáadáa. Ọlọ́ni Gani Adams kò ní tú oògùn kọ́ báyìí. Gani Adams ò èmi mọ́tò mi máa ń sọ nígbà tí wọ́n ṣẹ̀dá OPC sílẹ̀ ní Ọkọ́ta bẹ́ẹ̀ níbi Century Hotel, inú street Century Hotel ẹ̀ ń bẹ̀rẹ̀ ní dé hospital Dr. Fẹ́ẹ́ Fáṣẹ̀hùn bẹ̀ ló wà lójú bẹ́ẹ̀ náà ti máa wọ́n pè ní ẹgbẹ́ kan. Mo ní kí mo fẹ́ fi ṣe, kò sí ní mo fẹ́ fi ṣe, torí ẹni tí mo fẹ́ kó mo gbàgbé pé mo lóògùn jù wọn lọ ṣá. Gbogbo ẹni mo fi sọ, mo lóògùn jù wọn lọ, mo ní òògùn jù wọn lọ. Wọ́n mú wíìsì Gani. Ṣé bí ọ̀tẹ̀ náà ló dì? Ṣé bí ó ṣe abracadabra ó dìtẹ̀ bàbá Ṣeun Fẹ́ẹ́ Fáṣẹ̀hùn ló fi kúrò ní ẹ̀yìn Fẹ́ẹ́ Fáṣẹ̀hùn, ló fi lọ́jà PCTC sílẹ̀. Àgbẹ̀gbẹ̀ àwọn OPC ẹ̀dẹ̀ ni ọmọ ta ló pọ̀ láàrin wọn? Ibẹ̀ làwọn ọmọ olè pọ̀ sí, ibẹ̀ làwọn oríṣiríṣi pọ̀ sí. Mo mọ ẹgbẹ́ kìí ṣe gbogbo wọn, tó dáa kan wà bẹ́ẹ̀ tó ṣiṣẹ́ gidi o, tí mo mọ̀ o, tọ́jọ́ rẹ mi o, tọ́jọ́ OPC tó ṣiṣẹ́ gidi o nígbà ayé ìgbà yẹn, tọ́tẹ̀ ẹ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ àwọn ọmọ ṣúbì. But nísìnyí Gani Adams lágbára, even brother kò ní dá, kò lágbára kankan. Àwọn èèyàn ló wà lẹ́yìn èrò ẹ̀ tó rò òfin tó rò ẹ̀ fi ń ké gbà yẹn. So who is Gani Adams? Kò ní dá fún aláyé àtàwọn tó ń tẹ̀lé. Ẹ ṣé, mo dúpẹ́. Bá ń pín kínní kọlọ káàkiri jàre. Thank you so much.
Tá a bá kí yinniyinni, ká tún kí ganigani náà. Tá a bá tún kí ganigani, ká tún kí yinniyinni. Ẹ ṣé o.
Gbogbo ẹ̀yin àṣebàjẹ́. Ẹ lórí olóyè Mọ́jàsọ́lá Sunday Igboho Òòṣà, owó Abádámì, aburú ò ní ṣí ọbẹ̀ ní òní sẹ̀mí rẹ̀. Ẹ Ìbà Gani Adams, ẹ ṣe àdúpẹ́. Ó níye ọdún tí èmi fi wà nínú OPC, ó sì níye years tí mo fi sí OPC. Nígbà tó OPC ń rìn dáadáa, tó OPC nítumọ̀ láyé bàbá Fáṣẹ̀hùn ní around 98, 99/2000, àwa ìwà ń bẹ̀. Nígbà náà lọ́hùn, èmi ni coordinator Orílowó Èjìgbò nígbà náà lọ́hùn. Gbogbo ìjà Ìdí Àràbà, Ìdí Òro, Ìsọlọ̀, Èjìgbò, Mushin, àjọjà ni. Ìjà tí mo rí pé OPC jà nìyẹn. Lẹ́yìn ìgbà náà, gbogbo ìrìn àjò tá a rìn nínú OPC for good 16 years, òfo ni àti àdánù ni, kò sí oore kankan mbẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìdààmú. Ẹ jẹ́ á gbé yẹn tì. Kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé Ìbà Gani Adams àtẹ̀yìn àti àwọn ajá tẹ́ kó síta tí wọ́n á ń sọ̀rọ̀ lórí olóyè Sunday Igboho Òòṣà. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ogun wo ni Ìbà Gani Adams? Ẹ jẹ́ ká bira wa kájọ sọ. Ogun wo lẹ jà rí? Ogun tẹ́ ẹ jà rí kò ju ogun ìgbà tí ẹ dalẹ̀ Fáṣẹ̀hùn, tẹ́ ẹ pínyà kúrò lábẹ́ Fáṣẹ̀hùn, tẹ́ ẹ dá dúró, tẹ́ ẹ ní kí àwọn ọmọ OPC tẹ́ ẹ kó jọ, àwọn ọmọ Gani tẹ́ ẹ kó jọ, kí wọ́n lọ máa ba gbogbo sóònù. Bí wọ́n bá ti gbọ́ Fáṣẹ̀hùn, wọ́n lọ máa ba gbogbo sóònù bẹ̀jẹ̀, wọ́n máa pa wọ́n. Ogun tẹ́ ẹ jà rí náà nìyẹn. Ọyẹ tó sogun tẹ́ ẹ tún jà rí, ẹ sọ bí tẹ́ ẹ ti rí rí ogun tẹ́ ẹ jà rí yẹn, tí ẹ sọ rírí yín pa ogun rí. Lẹ́yìn náà, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ wo gbogbo akitiyan tó ti ṣe lẹ̀ Yorùbá. Inú igbó tó wọ̀ lọ yìí lásán, ẹ kọ́kọ́ lọ wo gbogbo tó ṣe, gbogbo sẹ̀mí tẹ́ ẹ ti ń lò bọ̀ látàìmọye ọdún yín, ọ̀wọ́ tó ṣe nínú igbó yìí lásán kì í ṣẹgbẹ́ gbogbo tẹ́ ẹ ti gbénú ayé ṣe. Tá a bá rò tọ̀rọ̀, tá a bá lè bára wa sọ, ẹ̀rù ìjà ní ń báyàn, ẹ̀rù ìjà ò bà mí, ẹ̀rù ogun ò bà mí ńgbà kankan. Kí ni pírọ́blẹ́mù yín ná? Kí ló tó pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ilẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ bá ti rẹ́ni tó ń ṣe dáadáa, inú yín dùn, torí pé ibi ìbàjẹ́ lẹ ti ń jẹ, ibi ìbàjẹ́ lẹ ti ń mu, ibi ìbàjẹ́ lẹ ti ń jẹ èèyàn. Ìbàjẹ́ yẹn wá wà lára yín débi wípé ẹ ti ìbàjẹ́ tí wá wọ̀ yín lẹ́wù débi pé ibi ìbàjẹ́ yẹn ẹ fẹ́ kú òun bẹ̀ mọ́. Tẹ́ bá ti ara ẹni tó fẹ́ máa tako ìbàjẹ́ tẹ́ ẹ ń ṣe yẹn, ọmọ á jẹ ògùn fún yín. Tẹ́ bá ti rẹ́ni tó tí ò fẹ́, tí ò join yín níbi ìbàjẹ́ yẹn, tí ò lè support yín níbi ìbàjẹ́ yẹn, ẹ máa wá máa dánú ogun abẹ́nú fún ẹ. Jẹ́ kí n sọ kíríkan fún yín o, ṣé n sòótọ́ ọ̀rọ̀ fún yín? Kò sí bẹ́ẹ̀ tí wulẹ̀ kẹ́ ẹ ṣe tó, ogun yìí ò ní borí olóyè Mọ́jàsọ́lá Sunday Igboho ṣá. Ogun yìí ò lè borí ẹ̀ gágárùn kẹ́ ẹ̀ ní lè dá tú lágbára lára rẹ̀, torí pé Ọlọ́run ló gbé kalẹ̀, àwọn onílẹ̀ ló gbé kalẹ̀, èèyàn kọ́ o, ẹ̀ ní lè mú. Kí ni pírọ́blẹ́mù yín, ẹ̀yin èèyàn lórílẹ̀‐èdè yìí? Ẹ níwà gidi, ẹ lọ́rọ̀ gidi, ẹ níṣe gidi, ẹ ní sọ̀pọ́tà tó dáa fọ́mọ Yorùbá, ẹ ní sọ̀pọ́tà tó dáa fáwọn tó súnmọ́ yín. Ó ní ìgbà tá a fi wà ní OPC, kí ni dáadáa tẹ́ ẹ gbèsè fọ́mọ OPC rí? Olórí burúkú tó bá tún sọ OPC ń tẹ̀lé yín lásìkò, wèrè ní àdánù èèyàn ni. Ẹ bá tún tẹ̀lé yín ní OPC lásìkò yìí, kí ni dáadáa tá a gbèsè ní OPC? Orí burúkú, òfò, òun àdánù ní bẹ́ẹ̀ ní OPC tá a fi odidi ọdún 16 ṣe. Kí n tó jára mi dànù. Ẹ wá sọ fún mi lónìí, ọmọ ẹgbẹ́ OPC tó jẹ́ pé ó so OPC, ó soríire, ó so OPC, ò jẹ́ èèyàn, pé ó jáde wá káwá rí tọ́sọ̀ pé tó lè sọ pé nídìí OPC tóun ṣe yìí o lòun ti wá jẹ́ èèyàn, ẹ pé ó jáde. Òfò ohun àdánù ní bẹ́ńbẹ́ àti wàhálà, jàgídíjàgan, ìjà ojoojúmọ́. Ẹ máa lọ gbàyàwó yàwó, ẹ máa fi dógún lẹ̀, mọ́kọ ìyàwó ẹ lù pa. Kí ló ṣẹlẹ̀? Kí lógun tẹ́ ẹ jà rí? Kí ni wàhálà tẹ́ fèsì rí? Kò sí inú tí olóyè Sunday Igboho ti ń fèsì báyìí, kò sí ẹnìkankan nínú OPC tó lè sọ tó fèsì ẹyọ kan rú ẹ̀ rí. Àfogun ara wa ká fèsì ara wa, máa para wa, ká máa jagun, a máa pé yes, ẹ sóònù Fáṣẹ̀hùn, sóònù Gani. Ogun tẹ́ ẹ jàrí láyé yín náà nìyẹn. Ẹ wá ń fẹnu járáwọ̀, ẹ ń fẹnu tako ẹni tọ́lọ́ ń lò, tọ́lọ́ sì ń lò lọ́wọ́lọ́wọ́. Àtẹ̀yìn àti ẹni governor àti ẹni olórí burúkú kan tó bá jẹ́ wípé ẹjọ́ pàmọ̀pọ̀ lórí olóyè Sunday Igboho, ẹjọ́ ṣòfò tọmọtọmọ ni lágbára lọ́wọ́ Elédùà. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Ìgbòho ṣà nǹkan kò ní sẹ̀mí rẹ. Tájá bá ń gbó, ajá gbó lásán ni. Nǹkan kò ní sẹ̀mí rẹ lágbára àwọn onílẹ̀, lágbára àwọn tọ́lọ́ ń kólé ayé lé fún.
Bẹ́ẹ̀ ni, lágbára àwọn tí wọ́n nílẹ̀ ilẹ̀ Yorùbá, lágbára àwọn alálẹ̀, lágbára àwọn jagunjagun tó ti lọ tí wọ́n jagun lẹ̀ Yorùbá yìí, nǹkan kò ní sẹ̀mí rẹ. Gbogbo ẹ̀ ń bá wa sọ pé jagunjagun tó bá ń gbè lẹ́yìn ìran Yorùbá, wọn kì í jèrè ìran Yorùbá. Lóòótọ́ ni, ṣùgbọ́n olóyè Sunday Igboho, ìwọ jèrè ìran Yorùbá, ó jèrè iṣẹ́ tó ṣe ńgbà tó wà láyé. Ńgbà tó bá tún kú tán, á tó máa sọ nípa rẹ̀. Ó tiẹ̀ ní kú ni, ó tiẹ̀ ní fẹ́ kú, ó tiẹ̀ ní tó kú láíláí. Ẹ̀ ń bá ní okú ni ọmọ kánjú lòdì ọ̀run sí ọ. Ẹ̀ ń bá ní ká burú ó sí ọ, yọ ọmọ kánjú lòdì ọ̀run ni lágbára lọ́wọ́ Elédùà. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Ẹ ṣé.
Mo rò pé gbogbo wa láti rí, gbogbo wa láti wò ó. Mo sì ń gbé fídíò kan náà bọ̀ sí i kẹ́ ẹ lè mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Kí ni arákùnrin yìí, kí ló ṣe gangan? Kí lẹ̀ṣẹ̀ mí? Ta ni mo ṣẹ̀ o? Kí ló fà á gangan? Ta lárákùnrin yìí? Ta ló ṣẹ̀? Mo rò pé gbogbo wa láti wò ó, gbogbo wa láti rí. Ẹ bá wa fílẹ̀ nínú comment section. Kí lẹ̀ṣẹ̀ arákùnrin yìí? Ta ló ṣẹ̀? Irọ́ lọ́tùn, irọ́ lósì, ìdúnrúnmọ́ lọ́tùn, ìdúnrúnmọ́ lósì, láti lè gbé ẹni tó ga wá sílẹ̀. Kí ló dé táwa ọmọ káàárọ̀ oòjíire? Kí ló dé tó jẹ́rú nǹkan báyìí náà ti máa ń bá wa? Mo dẹ̀ mọ̀ pé mi ò sí lára wọn. Ṣé ìwọ wà lára wọn? Tó bá jẹ́ pò sí lára wọn, sọ wípé no, no, no nínú comment section. Ire o, ire kàǹgbà.